Òṣèré Nollywood Yorùbá Tọ́pẹ́ Adébáyọ̀ Sálámì ti fi ayọ̀ hàn bí ó ti parí fíìmù rẹ̀ Jagunjagun. Lílọ sí ojú òpó Instagram rẹ̀, ó fìmoore hàn sí ẹlẹ́dàá rẹ̀ bí ó ti ṣe fi hàn wípé ó ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wọ́n bẹ̀rẹ̀ ìrìnàjò yìí tí wọ́n sì ti parí báyìí. Adébáyọ̀ Sálámì ṣèrírí fún gbogbo àwọn òṣìṣẹ́ ìṣelọ́pọ̀ àti bí ó ṣe fún gbogbo ènìyàn láti ní ìrètí àìròtẹ́lẹ̀. Ṣíṣí fíìmù náà ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn àtẹ̀jáde ọba àpótí ọ́fíìsì ti hàn pé ó ta àwọn ohun ìní rẹ̀ láti ṣe ìnáwó fún èyí tí ó jẹ́ iṣẹ́ àkànṣe bílíọ̀nù púpọ̀ nítorí kò fẹ́ láti wá ìrànlọ́wọ́ láti àwọn ilé-iṣẹ́ ìnáwó àti ẹnì kọ̀ọ̀kan. Nínú oṣù karùn-ún ọdún yìí, fíìmù Jagunjagun ti gba àmì ẹ̀yẹ kan ní ìdá 10 ti Africa Magic AMVCA. Fẹ́mi Adébáyọ̀ nígbà tí ó ń gba àmì ẹ̀yẹ náà ṣe yàtọ̀ fún àwọn ìdílé àti àwọn olólùfẹ́ ẹgbẹ́ rẹ̀. Ó gba ẹ̀bùn náà ó sì ṣèlérí láti tẹ̀síwájú jíjẹ́ sí àwọn fíìmù náà àti tí ó dára jùlọ. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ lórí Ìtẹ́ TV. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní ìkáwọ́ èyí tí àwọn sí thumbs up like. Kẹ́ lọ sí comment section láti lọ sọ àwọn ẹ̀dùn ọkàn nípa fídíò yìí. Kẹ́ sì má gbàgbé láti share àwọn fídíò wa sáwọn olólùfẹ́ yín tí bá ti ń gbádùn àwọn eré ìtàn ìdárayá tí a máa fún yín lọ́lọ́kan òjọ̀kan.